Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, mo fẹ́ bá gbogbo ẹ̀yin obìnrin sọ̀rọ̀, gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin obìnrin lèmi máa pè ní màmá. Àwọn bàbá mi kan nínú wọn kọ orin kan nígbà kan, wọ́n ní àwọn màmá kún wọn lọ sẹ́ńpẹ́. Èmi ò ní sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, màá ní káwọn màmá lọ sẹ́ńpẹ́, bẹ́ẹ̀ mi ò ní sọ tèmi. Context tèmi fi máa lo tèmi ni wípé gbogbo ẹ̀yin obìnrin, ẹ lọ sinmi ẹ̀dọ̀, kẹ lọ sẹ́ńpẹ́. Come to think of it, ẹ̀ ń bínú pé mo ní ọ̀pọ̀lọpọ̀ ní mo encourage ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ṣé èmi ni mo ṣẹ̀ máa encourage ọkùnrin? Ẹ jẹ́ ká face reality. Ẹ̀yin fúnra yín, ẹ jẹ́ ká ṣe fún èmi àti ẹ jẹ́ ká ṣe analysis yẹn. Òbò tí ọkùnrin ò tí ì dórí, bóyá tí ò bí ju ọmọ, tí ò tí ì bí ju ọmọ kan lọ, àbí òbò ọmọ kékeré under 30, àti òbò ẹ̀yin tẹ́ ẹ ti pẹ́ ń lé, báwo lẹ ṣe fẹ́ fi wé kan náà? A ní kẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín, nítorí pé òbò yín ti pẹ́ nínú ilé, nítorí pé òbò yín ti bí gbogbo ọmọ, nítorí pé òbò yín ti ṣá, òbò yín ò kò lè kó mọ́, nítorí ẹ̀ ló fi fà á tí jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n ń resort láti máa lo Viagra tó dẹ̀ ń gba ẹ̀mí wọn. Mo ní ẹ mọ̀ bí òbò ọmọ kékeré, ọkùnrin ló lè express, ló lè sọ fún yín, òbò bí under 30, òbò bí àwọn ọmọ tí wọn ì tí ì bímọ rí, òbò bí àwọn ọmọ tí okó tí ì dùn òbò wọn dáadáa, wọ́n máa ń yọ̀ mọ́ okó lára ni. Òbò yẹn tí okó bá do, ó máa ń dàbí ìgbà tá a bá ní pé wọ́n fi ìyẹ́ ṣe mọ, tí wọ́n bá fi ìyẹ́ ẹdìyẹ rin etí bó ṣe máa ń rìnyàn, bẹ́ẹ̀ ni òbò tí ò tí ì dùn okó dáadáa, bẹ́ẹ̀ ló máa ṣe ń rin okó, bẹ́ẹ̀ ni ọkùnrin ṣe máa ń gbádùn ẹ̀. Òbò tí okó ò tí ì dó dáadáa, wọ́n máa ń yọ̀ mọ́ okó ni. Tí okó bá wọnú ẹ̀, wọ́n máa ń dàbẹ́ ni pé wọ́n wọ bí ìgbà tá a bá ní wípé wọ́n gbé èèyàn bí ẹni tó òtútù mú tó wá tọ heater, ṣé mo bó ṣe máa wà warm tó wá wà lábẹ́ duvet, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Bẹ́ẹ̀ ìwọ tí wọ́n ti gbé sínú ilé, tó ti fi òbò ẹbí oríṣiríṣi ọmọ, kò sí bó ṣe lè ṣe, kò lè tight tó bó ṣe wà tẹ́lẹ̀. Kò sí bó tẹ̀lé ṣe fẹ́ gbé òbò ẹ tó máa dàbí òbò ọmọ tí okó ò tí ì dùn dáadáa, àbí òbò ọmọ tó yẹ pé bí ọmọ wọn tó ti bí mẹ́ta àtẹni tó ti bí ẹyọ kan, àbí ìwọ tó ti bí mẹ́rin àtẹni tí ò tí ì bí rárá. A ní ẹ jẹ́ kọkùnrin yín kó máa fi òbò tó ń yọ̀ mọ́ okó, kó máa fi máa gbé òbò tìyín, kó máa fi gbéra, kọ́rọ̀ wọn má máa di ọ̀rọ̀ Viagra, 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 Viagra all the time. Tó bá ń rí òbò tuntun gbéra, tó jẹ́ òbò bí òbò tí ẹ pé okó ò tí ì dùn dáadáa, òbò tí wọ́n máa dó tó sì máa fi pé yes, àwọn wọnú òbò. Àwọn òbò kan wà tí ọkùnrin bá wọnú ibẹ̀, Ọlọ́run Olódùmarè, níbi tó máa ń ká wọn lára dé, wọ́n á ya wọ́n síta, wọ́n á máa sọ oríṣiríṣi èdè ni. Àwọn òbò kan wà tí ọkùnrin bá wọnú ibẹ̀, níbi tó ká wọn lára dé, á dàbẹ̀ ni pé kí wọ́n rá sínú ẹ̀, kó kó gbogbo ara wọn sínú ibẹ̀ ni, nítorí pé ó máa máa rìn wọ́n dé inú ọpọlọ. Àwọn obìnrin, àwọn arú àwọn òbò ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà nínú ilé tí wọ́n ti bímọ, tọkùnrin bá ń dò, ṣe ló kàn máa ń dàbẹ̀ nípa ọkùnrin ń ṣeré lórí pápá. Gbogbo dídó yẹn ò kí ń kúrò níbi orí oko wọn, kò ń dénú ọpọlọ wọn, kódà kò ń wọ̀ wọ́n lára. Bẹ̀rù àwọn òbò tí okó ò tí ì dùn dáadáa, bí àtúnkàn tí wọn ò tí ì doko oríṣiríṣi, tẹ́pọ̀ òbò wọn sì tight, tọkùnrin bá wọnú ibẹ̀ báyìí, bọ́n ṣe ń feel ẹ̀ nínú ọpọlọ wọn náà máa máa feel ẹ̀ látẹlẹsẹ̀ wọn náà máa máa fi, ó máa dàbẹ́ ni pé àwọ̀ ká ń ṣe wọ́n, ó ń rìn kiri lára wọn ni. Òun ló ṣe better kẹ́ jẹ́ kí wọ́n ní substitute. Ẹ jẹ́ kí wọ́n máa fi àwọn òbò tó tight substitute ẹ̀yin òbò tí yín tẹ́ ó ti fẹ̀, tẹ́ ti fi bí oríṣiríṣi ọmọ, tẹ́ ti pẹ́ ńlé, tí òbò yín ti ń kan sí okó wọn. Ẹ wá ń bínú, ẹ mọ̀ pé mò ń help yín ni. Ṣé kò wá better kí ọkọ yín ní substitute rẹ pé ó ní òbò míì tó fi ń substitute òbò yín, ju wípé kó lọ máa lo Viagra, kó wá lọ kú sórí yín, àbí kó gbọ́ pé ó kọ̀ slump, ó dẹ̀ kú? Because ọkùnrin bá ń lò, kò ní délé wá sọ fún yín, ó dẹ̀ fẹ́ máa satisfy yín ni. Whereas òbò yín gan ló pa okó ẹ̀, òbò yín ni ò jẹ́ kókó ẹ̀ ṣiṣẹ́, nítorí pé ó stick mọ́ òbò yín nìkan. Kíní yẹn ẹran ni, àbòbò tán ni okó ọkùnrin, òbò kan ò lè bú tán. Okó ọkùnrin àbòbò tán ni, òbò kan ò lè bú tán. Ìwọ obìnrin tó bá sọ pé ó fẹ́ dájẹ́ okó ọkọ ẹ̀, ò ní dóòbò míì, olójú kòkòrò olè ní ẹ, ọ̀dánìkànjọpọ́n ni ẹ. Àbòbò tán ni.
Ó dẹ̀ fẹ́ bá yé ọkùnrin yẹn jẹ́ ni, because over time, tó bá yá, okó ẹ̀ ò tiẹ̀ ní ṣiṣẹ́ mọ́ rárá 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 rárá. Nígbà tó bá ní kó jókòó tán, tó bá yá, at 50, tí ò róbò mí dò, tí ò rí substitution, okó yẹn ò ní ṣiṣẹ́ mọ́ rárá rárá. Tó bá tẹ̀jọ́kùnrin tó tún mọ masturbate ní àwọn ọmọ máa masturbate láti bẹ̀, kókò stick mọ́ òbò ti ẹnìkan, ó fẹ́ pa ni. Á lo Viagra tó máa fi kú. Viagra yẹn gan ló máa pa. Á dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń bínú. Ṣé obìnrin míì tó jẹ́ wípé kó tó fi àjàgbẹ́ rọ̀ sọ́dọ̀ ọkùnrin kan, ó ti okó tó ti dó láyé yìí kò mọ̀, kò lè ká. Ó wá dọ́dọ̀ ọkùnrin kan ló ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ́. Ó wá bímọ tán, báwo lẹ ṣe fẹ́ kókó ẹ̀ dàbí, kóbò ẹ̀ dàbí ọmọ tó yẹ pé àwọn ọmọ inú ilé tó jẹ́ pé bóyá ẹnìkan àbókó méjì ló sì do kó tó lọ meet èèyàn kan? Tí ọkùnrin bá ń dó òbò tó tight, tó ń rìn nínú ọpọlọ àti lẹ́sẹ̀, tó bá tiẹ̀ dó ti yín tí ò kọjá ibi orí okó ẹ̀ lásán, jẹ́ pé feelings yẹn ò kọjá ibi orí okó ẹ̀, kò ní rò ó, á kàn máa rò yìí tó tight yẹn, á máa fi dó yín ni. Kò dẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ò dẹ̀ ní result sí Viagra. But tẹ́ ẹ̀ bá jẹ́ kọ́kùnrin rí òbò tó tight láfi ti fi substitute òbò tiyín tó ti fẹ̀, ó máa máa lo Viagra tó máa fi kú ni. Tó máa fi kú, á máa wá even kó ra oògùn Yemkem International, ó lọ ra ọ́fíìsì yẹn, ó sì máa ní problem àti máa rà, because òbò ẹyọ kan ló stick mọ́. You need to get it into your skull and you need to get, it's not about pretty face or I'm beautiful. As a matter of fact, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ̀ ń dóko, ẹ̀ tí mọ́kùnrin sunkún. Tọkùnrin bá ń dó òbò tó tight, á gbàgbé ibi tí wọ́n á gbàgbé ilé bàbá ẹ̀. Tí ọkùnrin bá ń dó òbò tó tight, torí bí òbò tó tight ṣe máa ń ṣe ọkùnrin, ó máa ń dàbí ẹni pé wọ́n electrocute ọkùnrin ni. But òbò tí ò tight, ẹ pé á kọ̀ wọlé, go on song, go on jáde, go on song, go on jáde, kò ní any sensation. Ẹ ní láti mọ sensation tó máa ń wà bẹ́ẹ̀ tí ọkùnrin bá ń dó òbò tuntun àbí tó bá ń dó òbò tó tight. It's just like obìnrin, tóbìnrin bá kọ́kọ́ fall in love, tó bá touch ẹ̀, tó bá jẹ́ni tó love, á ti máa dà lábẹ́. Bẹ́ẹ̀ lọkùnrin ṣe rí. Ẹ jẹ́ kí ọkùnrin kó experiment. Ẹ má bínú sí mi, òtítọ́ ọ̀rọ̀ ni mò ń bá yín sọ tó máa help ilé yín. Ṣé ti yé yín? Because bẹ́ẹ̀ kò fẹ́ kó ṣe, ilé yín á dàrú, torí kò ní lè dóyin mọ́. Ẹ ti sú, ẹ ti sú. Ẹ kàn máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ dẹ̀ jẹ́ kó mọ̀ pé ẹ mọ̀ pé wọ́n ń dóbò ń ta, ṣùgbọ́n kán wà careful. But òbò tó tight yẹn, ó wà therapeutic fọkùnrin. Ó ní nǹkan tó ń ṣe lára ọkùnrin o. Tọkùnrin bá dó òbò tẹ́ pé ó máa gbin kí okó ẹ̀ tó wọlé, okó ẹ̀ tẹ̀ ní lè wọlé, tẹ́ pé bó ṣe ń bọ̀tà báyìí, ibi ẹnu òbò yẹn ó ń grip okó ẹ̀ jáde. Ẹnu òbò tó tight yẹn ló ń guide okó ẹ̀ jáde, ló ń guide okó ẹ̀ wọlé. Á gbàgbé òbò ẹ̀ tó bá jẹ́ kó lọ kó ṣe. Àwọn òbò tó tight yẹn, ibi ẹnu tulip yẹn, ibi ẹnu manora yẹn ló máa ń guide okó ọkùnrin wọlé, ló máa ń guide okó ọkùnrin jáde. Àwọn òbò tó tight. Bá àwọn òbò tí ò tight yẹn, wọ́n kàn máa lẹnu lẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ni. Okó yẹn á wọlé bó ṣe wù, á jáde bó ṣe wù. Irú àwọn òbò yẹn, tó bá yá, okó ọkùnrin ò ní lè mọ́, á máa wá Viagra káàkiri. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gàgà ọkọ yín, ẹ ẹ̀ ṣe wọ́n lóore, ẹ fẹ́ pa okó wọn ni, ẹ ẹ̀ ṣe wọ́n láǹfààní. Ẹ gbàgbé pa à ń sọ pé pásítọ̀ kínní kan, oníkálukú ló mọ ibi tó fapamọ́ sí. Pò èmi sọ fún yín medically, scientifically pé tí òbò bá tight, ó máa ń rin ọkùnrin lọ́pọlọ, máa ń rìn wọ́n lára bíi pé wọ́n ní àwọ̀ká. Ẹ̀ tó bò bá tight, ọkùnrin ò ní any sensation, ó kàn máa dó pé mo fẹ́ do ni. So ẹ̀yin tẹ́ bá ti bí mẹ́rin, òbò yín ò lè tight bí òbò tuntun tí ò tí ì bímọ. Ẹ jẹ́ kó bò yín, ẹ encourage ọkọ yín, ẹ jẹ́ kó do. Ẹ má gag ẹ, ẹ má ṣọ́. Ẹ lè níṣẹ́ mi lè ṣe wàhálà, máa ṣe mọ̀nà kàì, ó ń pẹ́, máa ṣe kó lọ ṣe, because the better for me, ó máa help èmi náà ni. Kò ní lè lọ lo Viagra lẹ́yìn mi tó máa kúkú gífà. Ẹ dẹ̀ ń bínú. Ẹ lọ jókòó, kẹ́ lọ rò dáadáa. Ẹ lọ bèrè lọ́wọ́ ọkọ yín. Ẹ ní gbogbo ẹ̀yin tó kọ ọkọ yín ò ṣiṣẹ́, tẹ fípò ọkọ yín tó bá ti dé, òbò yín ni, òbò yín ni. Ó ti pẹ́ ń lé, ó ti dẹran ọ̀kàsì, ó nídìí ẹran tuntun. Ẹran tútù yẹn ti ìdí tí ń yọ ń bẹ̀. Ẹ jẹ́ kó jẹ ẹran tuntun, kó wá fi ẹran tuntun yẹn tó ẹran onídìí ṣe. Honestly, you cannot run away from it. Ẹ má tanra yín. Òbò tuntun, Especially àwọn òbò under 30 tó sì tight, àbí àwọn òbò míì tó sì tight dáadáa, àbí tí wọ́n bí ju ẹyọ kan lọ tó sì tight dáadáa. Òbò is naturally elasticated, but then téèyàn bá ti bímọ tóbi kan, kó lè padà sí bó ṣe wà mọ́. Bẹ́ẹ̀ téèyàn bá tẹ̀ sí bí ẹyọ kan àbí tí ò tí ì dóko púpọ̀, ọkùnrin á sì máa feel elastic yẹn, á sì máa wọ̀ lọ́pọlọ, wọ̀ láàárín. Bẹ̀tọ́ ọkọ ẹ bá ń dó ẹ tí ò máa fọwọ́ járí, tí ò máa fọwọ́ gbàdé, kó mọ̀ pé kò elastic òbò ẹ ó ti já, ó ti fẹ̀. Jẹ́ kó dó òbò tó sì ní elastic, á lè wọ́n máa fi yẹn dó ẹ. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ẹ má bú mi o, torí mi ò ní change. Kẹ́ sọ́dọ̀la, mi ò ní change. Ẹ ṣé, ó dàbọ̀.